Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó ìlú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti má fi ààyè gba ìbẹ̀rù látàrí ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan ló ti sọ di mímọ̀ wípé bí òun ṣe bẹnu àtẹ́ lu ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú tó ti wáyé sẹ́yìn. Ìjọba ìpínlẹ̀ kan ni wọ́n ti fi òfin de àwọn ẹ̀ṣọ́ ojú pópó VIO látàrí àwọn nǹkan kan tí wọ́n sọ nípa wọn. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti kọminú látàrí bí àwọn agbésùmọ̀mí ṣe ń béèrè fún àwọn oògùn olóró àti àwọn obìnrin tí wọ́n ti mọ ọkùnrin rí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ṣe ìdóòlà ẹ̀mí fún àwọn ènìyàn mẹ́rin, àwọn ẹni tí ajínigbé jí gbé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà Ọbásójè ni wọ́n ti wẹ̀ yánkànkàn fún wípé kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Borno àti agbègbè rẹ̀, láti má fi àyè gba ìbẹ̀rù látàrí ìkọlù èyí tí ó wáyé láìpẹ́ yìí láti ọwọ́ àwọn agbésùmọ̀mí Boko Haram ní agbègbè kan tí wọ́n pè ní Ngoshe ní ìjọba ìbílẹ̀ Gwoza ní ìpínlẹ̀ Borno. Ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló fi eléyìí léde nínú àtẹ̀jáde tí ó fi rán ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, Báyọ̀ Ọ̀nànúgà, lọ́jọ́ Ẹtì Friday àná. Níbẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kọminú tó sì fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí tí ọ̀rọ̀ náà kàn. Nínú àtẹ̀jáde náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ fún àwọn ọmọ ológun láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n ní kíákíá nípa àwọn ẹni wọ̀nyí, kí wọ́n sì rí wípé àwọn ènìyàn tí wọ́n jí gbé lọ, wọ́n rí wọn gbà padà láyọ̀ àti àlàáfíà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bẹ́ẹ̀ náà ló gbóṣùbà káre fún àwọn ọmọ ológun látàrí bí wọ́n ṣe ṣekú pa àwọn agbésùmọ̀mí àti àwọn ènìyàn wọn. Ó wá tún rọ̀ wọ́n tó fi mọ́ àwọn àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ yìí. Lákòótán ló gbàdúrà fún àwọn mọ̀lẹ́bí tí wọ́n pàdánù ènìyàn wọn. Ẹni tí ó jẹ́ olùrànlọ́wọ́ nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Daniel Bwala, ni ó ti sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ látàrí bí wọ́n ṣe bu ẹnu àtẹ́ lù ú látàrí ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó ṣe pẹ̀lú ẹnìkan lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní, níbẹ̀ ni Bwala ti tẹnumọ́ wípé búbu ẹnu àtẹ́ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti wáyé kọjá tó sì lọ́wọ́ òṣèlú nínú. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ẹni tó ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ náà fún òun kò sọ di mímọ̀ fóun ṣáájú àwọn ìbéèrè tí òun fẹ́ tó fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀. Bwala wá sọ di mímọ̀ sí iwájú wípé ètò náà ló dá sí ọ̀nà méjì. Nínú àtẹ̀jáde èyí tí ó fi léde ni ó fi ṣàlàyé gbogbo àwọn nǹkan wọ̀nyí, tí ó sì sọ di mímọ̀ pé iṣẹ́ tí òun gbà ní láti máa dáàbò bo ìṣèjọba tó bá wà lórí àlééfà ní àsìkò yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé òun kò ní bu ẹnu àtẹ́ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn èyí tó ti ṣẹlẹ̀ ó ti lọ́wọ́ òṣèlú sẹ́yìn. Bákan náà ló sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn tí wọn kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ṣe ń fi ọkàn akin fi àwọn nǹkan kan béèrè ránṣẹ́ sí òun lórí ọ̀rọ̀ náà. Ìjọba ìpínlẹ̀ Cross Rivers ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti fi òfin de àwọn ẹ̀ṣọ́ ojú pópó tí wọ́n ń yẹ ọkọ̀ wò VIO látàrí bí àwọn ẹni tí ń ṣe àmúlò ojú pópó àti àwọn èèyàn kan ṣe mú ẹjọ́ wọn wá wípé wọ́n ń ṣe àwọn nǹkan tó kù díẹ̀ káàtó nípa ti ìwà wọn lójú pópó. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ náà, Bassey Otu, ṣe kéde rẹ̀ ní ìlú Calabar ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní lẹ́yìn tó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ nípa ti ìgbòkègbodò. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe ti wá jáde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ìròyìn rẹ̀, Linus Obogo ni ó ti sọ di mímọ̀ pé ìpinnu náà wáyé látàrí bí àwọn awakọ̀ àti àwọn ènìyàn kan ṣe ń fi ẹ̀sùn kan àwọn àjọ yìí wípé wọ́n ń gbé owó gegere lé àwọn lórí, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ohun tí kò tọ̀nà sí àwọn lójú pópó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé gómìnà náà wá tẹ̀síwájú fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ń ṣiṣẹ́ bíi ti VIO wípé kí wọ́n mú àdínkù bá gbogbo owó mùdàmúdà èyí tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn tí ń ṣe àmúlò ojú pópó. Ní àkótán, wọ́n ṣe àlàyé wípé kí wọ́n máa fún àwọn ẹni wọ̀nyí láǹfààní láti máa ṣe ojúṣe wọn ní ojú pópó. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti fi ọ̀rọ̀ tí wọ́n fi kọminú síta lórí ọ̀rọ̀ ìwà ìgbésùmọ̀mí, ìjínigbé àti àwọn ìwà mìíràn tí ó ń wáyé ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni wọ́n rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba ìpínlẹ̀ láti jáwé sí obì láti lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn tí wọ́n ti jí gbé, kí wọ́n sì wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà, Jàre Àjàyí, ṣe ti yànnàná rẹ̀ wípé gbogbo àwọn ọmọ Yorùbá ni wọ́n ti ń ké gbàjarè síta lórí bí àwọn ènìyàn kan ṣe ń gba ẹ̀mí àwọn ènìyàn ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé ọ̀pọ̀ àkọsílẹ̀ ìjínigbé, ìkọlù sí ilé ìjọsìn, ilé iṣẹ́ ọlọ́pàá àti àwọn ilégbèé kan ni ó ń kọ àwọn lóminú. Bákan náà, ní ìpínlẹ̀ Ondo ló ń wáyé níbẹ̀, ó ń wáyé ní ìpínlẹ̀ Kwara, gẹ́gẹ́ bí wọ́n ṣe mẹ́nu bà àwọn ibi tí ó ti ń wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ wípé èyí tí ó kan àwọn lóminú jù, òun ló ní ṣe pẹ̀lú bí àwọn agbésùmọ̀mí yìí ṣe ń láyà láti máa béèrè fún àwọn nǹkan bíi egbògi olóró, ọtí, láti yọ̀ǹda òkú àwọn ènìyàn tí wọ́n ti pa. Bákan náà ni wọ́n tún béèrè fún àwọn obìnrin tí wọn kò tíì mọ ọkùnrin rí láti fi yọ̀ǹda àwọn ọkùnrin tó wà ní agbègbè wọn. Jàre Àjàyí wá sọ di mímọ̀ wípé ilé tí àwọn èèyàn ń gbé lásìkò yìí ni kò tún jẹ́ ààbò mọ́ fún wọn. Lákòótán, ó wá dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe mú ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ lókùnkúndùn, tí wọ́n sì rọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náà. Bákan náà ni wọ́n kọríyìn fún ẹni tí ń ṣe ọ̀gá àgbà tuntun fún iléeṣẹ́ ọlọ́pàá, Túnjí Dísù, ní látàrí bóun náà ṣe ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ tí yóò máa rí sí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti ṣe ìdóòlà ẹ̀mí fún àwọn ènìyàn mẹ́rin tí àwọn ajínigbé jí gbé. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọláyínká Àyànládé, òun ló fi eléyìí léde ní àná òde yìí nínú àtẹ̀jáde tó fi léde fún àwọn oníròyìn ní ìlú Ìbàdàn. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé àwọn mẹ́rin èyí tí wọ́n jí gbé ní ojú ọ̀nà Ìgbẹ́tì-Kéṣì ni àwọn ti rí gbà padà. Àyànládé wá sọ di mímọ̀ pé àwọn ti fi tó gbogbo àwọn ènìyàn létí wípé àwọn ẹni wọ̀nyí ni àwọn ti rí gbà padà láyọ̀ àti àlàáfíà, tí kò sì sí ìpalára pẹ̀lú wọn. Bákan náà ni wọ́n ti lọ darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí wọn. Ó gbé òṣùbà káre fún gbogbo ìgbìyànjú àwọn ènìyàn tí wọ́n ṣe ìrànlọ́wọ́ láti rí pé àwọn ẹni yìí wọ́n di gbígbà padà lọ́wọ́ àwọn ajínigbé. Bákan náà ni ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìsọdímọ̀ fún àwọn ará ìlú ìpè kí wọ́n mọ bí wọ́n ti ṣe máa rìn lójú ọ̀nà yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà, Amos Ọbásọjì, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti mọ èèyàn kankan fún wípé kò jẹ̀bi ẹ̀sùn kan tí wọ́n fi kàn án nínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tó wà lórílẹ̀ Tanzania. Ọbásọjì ni wọ́n ti fi òfin dè fún oṣù 3 tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé kò ní láǹfààní láti fi ẹ̀sùn kan bọ̀ látàrí pé ó jẹ̀bi ẹ̀sùn kan tí wọ́n pè ní match fixing. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé nígbà tí wọ́n ṣe iṣẹ́ ìwádìí ni wọ́n rí wípé ẹni yìí kò lọ́wọ́ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé aṣọ́lé yìí ló ti wá darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ láti máa gbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó kàn. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.